Lizzy Anjorin má tún ti gbọ̀nà àrà mi yọ. Ó ti padà ṣàlàyé ọ̀nà tóun ó gbé gbà tó fi jẹ́ pé Ìyábọ̀ Òjó àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ eléyìí tí wọ́n ń fòun ṣe yẹ̀yẹ́ online, òun ó paná ògo wọn pátápátá ìyún nínú industry Nollywood. Nǹkan ńlá lélẹ́yìí o. Ọ̀nà wo ni Lizzy lòun ó gbé gbà? Ẹ farabalẹ̀, ẹ fìdílé nǹkan, gbogbo ẹ̀ náà láyé nànà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wọ ní ẹjọ́, ẹ bá tẹ subscribe button. Pìtìpìtì ayé kò mà ní bá wa. Lizzy ti wá ṣàlàyé, ó ní Ìyábọ̀ Òjó, Esabod, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n máa ń fòun ṣe yẹ̀yẹ́ online, ó ní àsìkò December ló ti dé yìí. Ó ní gbogbo eré orí ìtàgé, èyún movie tí kọ̀ọ̀kan wọn bá gbé jáde ní December yìí, ó lóun ó open Telegram channel, òun ó sì máa pirate gbogbo ẹ̀ tó fi jẹ́ pé wọn ò ní rí kọ́bọ̀ pa nínú eré wọn. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ gbọ́ pé eléyìí ti pọ̀ jù, àbí kí ni èrò tiyín lórí n tí Lizzy fẹ́ dánwò? Ó lóun ò ní jẹ́ wọ́n pa kọ́bọ̀ torí pé àwọn náà wọ́n ń pirate business òun. Kí ni èrò tiyín lórí eléyìí?